Gbogbo ẹ̀yin tẹ máa ń blame mi, àwọn kan tilẹ̀ máa ń sọ wípé ọkùnrin ni show mi wà fún, mo máa ń support ọkùnrin. Kò yẹ kẹ́ má sọ bẹ́ẹ̀ nígbà tẹ́mi ò ní ṣàbòsí. Ẹ̀yin obìnrin kan, ẹ burú o. Ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin obìnrin, èṣù bèlèké ni yín. Pàápàá gbogbo ẹ̀yin tẹ́ ń sọ pé ẹ wọ́n ìyá Mohbad, àwọn èèyàn sọ̀rọ̀ ìyá Mohbad. Ìyẹn kọ́ mo bá wá láàárọ̀ yìí. Mo sì máa padà wá wá ṣe show fún obìnrin tí mo bá wá láàárọ̀ yìí. Ẹ̀yin obìnrin kan, ẹ̀ ní ká yí ọkùnrin má bàjẹ́ o, but unfortunately society ò ní rí yín tẹ́ bá ń ṣe tiyín. Nígbà tọkùnrin bá bẹ̀rẹ̀ tiwọn, ìgbà yẹn ni wọ́n máa sọ pé ọkùnrin burú, ọkùnrin burú. Èmi tí mo mọ̀ọ́mọ̀ dúró, tí mi kì í sábà ṣe ṣàbàrí, tí mi sábà ṣe matchmaking, tí mo ní kẹ́ máa lọ sórí ṣàbàrí kò lò, torí pé mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin yín kò nǹkan tó tiẹ̀ wá dùn mí ni pé ẹ̀yin obìnrin tẹ́ ti wà ní 50 and above, tẹ́ ti wà ní bíi 55, wọ́n máa sọ pé tó bó bá ṣe ń darúgbó, tó bó bá ṣe ń téèyàn bá ṣe ń dàgbà sí lòbó ń gbó sí. Bẹ́ẹ̀ ẹ̀yin tẹ́ pé ẹ ti ń lọ sínú kòtò, ẹ ti ń dọjọ́ alẹ́, ẹ̀yin gangan ni wá yín burú jù. Obìnrin tó ti wà over 50, akọ wèrè wo ló tún ṣe? Ìmí àmà lóun wó lówó. Nígbà tí wọ́n bá lóun wó lówó lóbù ẹ̀ tó ti gbó, kí ni káwọn ọmọ kéékèèké máa ṣe? Ìmí àwọn máa wá múnisìn. Mi ò tí mò ń bọ̀, mi ò tí ì dé, mo sì ń bọ̀. Tí n bá lè ṣe show yẹn lénìí, máa ṣe. Tí n bá lè ṣe lénìí, máa ọ̀la mò ń lọ bíṣẹ́. Mò ń bọ̀, mi ò tí ì dé. Ẹ burú o, ẹ̀yin obìnrin kan burú, ẹ burú, ẹ burú, ẹ burú, ẹ burú, ẹ burú, ìkà ni yín. Ní tó dẹ̀ ń dùn mí ni wípé àwọn society ò kì í mọ̀ pé burú. Ẹni mò ń sọ̀rọ̀ ìyá Mohbad, ẹ béèrè lọ́wọ́ ìyá Mohbad pé títí Mohbad fi ṣe tán ní secondary school, ṣé wọ́n mọ̀ ń bẹ̀? Abidap ni Mohbad lọ ní Odógúnyán ní Kòròdú. Ẹ béèrè lọ́wọ́ ìyá Mohbad pé ṣé wọ́n mọ̀ ní school ọmọ ẹ̀ tí tó fi ṣe tán? Step mother àti bàbá Mohbad nìkan náà mọ̀. Ìfẹ́ àwọn onítọ́mọ yẹn bá fẹ́ ṣe tán, tó bá ń lọ́lé, a máa lóun lọ́lé, òun lọ bá step mother, step mother wà ní. Ẹ béèrè lọ́wọ́ màmá yẹn pé ṣé wọ́n mọ̀ ní school ọmọ ẹ̀ tó fi ṣe tán? Tí kò bá lè wọnú ilé lọ rí ọmọ ẹ̀, kò lè kò mọ school ọmọ ẹ̀. Ẹ béèrè pé ṣé wọ́n mọ màmá Mohbad ní Abidap school, Abidap ẹ tó tí Mohbad lọ ní Odógúnyán ní Kòròdú. Ẹ béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣé wọ́n mọ̀, ṣó lọ síbẹ̀ rí, ṣé wọ́n mọ̀ níbẹ̀? Abidab ní Kòròdú tí Mohbad lọ, ẹ béèrè pé ṣé wọ́n mọ màmá Mohbad níbẹ̀ tí Mohbad fi ṣe tán? Ó yẹ kí wọ́n recognize stepmother yẹn gan, torí stepmother ni wọ́n mọ̀ níbẹ̀ àti bàbá Mohbad. Kódà gan, bàbá Mohbad kọ́ Mohbad ní carpentry job. Ẹ béèrè pé ṣé wọ́n mọ màmá Mohbad ní school yẹn tó fi ṣe tán, tó jókòó sí? Kò sẹ́ni tó tiẹ̀ tún recognize stepmother yẹn mọ́. Stepmother náà mọ̀ ní school tí ọmọ yẹn ń lọ, wọn ò mọ màmá ẹ̀. Ẹ̀yin obìnrin, ẹ burú. Ẹ̀yin obìnrin kan burú o. Èmi ò ní ṣe nǹkan tẹ́ máa mú mi, tẹ́ máa fi mú mi sọ sínú kòtò. Ẹrú obìnrin tí mo gbé wá lánàá tó fẹ́ bà yí ọkùnrin yẹn jẹ́, màá gbé full story yẹn wá fún yín. Ọ̀pọ̀lọpọ̀ yín ọkùnrin tẹ́ ẹ̀ bá ti lè rí mú sìn, tẹ́ ẹ̀ ti rí mú sìn, kẹ́ ẹ mú sí abẹ́ òbò yín, ẹ ní kò dáa, ẹ ní kò wà responsible. Ọkùnrin tẹ́ ẹ̀ bá ti rí ba ti ayé ẹ̀ jẹ́, ẹ ní kò dáa. Ọkùnrin tí ò bá ti gbàgbàkúgbà fún yín, tó ti rí ọjọ́ wájú pé fẹ́ ba ìgbésí ayé òun jẹ́ ni, tí ò bá ti gbà fún yín, ẹ ní kò dáa. Ah, Ọlọ́run kò fún mi láyè láti ṣe show yìí lé nítorí mò ń lọ fún Yorùbá Day program kan. Ẹ gbọ́ wíníwíní lẹ́nu mi, ẹ gbọ́ wíníwíní. Gbogbo ẹ̀yin tí ẹ rí mi tí mo bí mo ṣe ríyá sí ìyá Mohbad, mo mọ nǹkan tí mò ń ṣe o. Ẹ bí ìyá Mohbad pé tọ́mọ ẹ fi ṣe tán ní secondary school, ṣó mọ school tọmọ òun lọ? Ṣó lọ? Ṣó mọ̀ ń bẹ̀? Ṣó visit ẹ̀ rí? Ṣé kò ṣe step mother àti bàbá ẹ̀ nìkan ni wọ́n mọ̀? Ẹ béèrè ipe secondary school tí Mohbad lọ, ṣé wọ́n mọ̀ ń bẹ̀? Mo ń bọ̀. Ẹni ṣé wọ́n mọ̀ ní Abifab College, Odógúnyán, Ìkòròdú? Ṣé wọ́n mọ̀ màmá Mohbad ń bẹ̀? Ní tó ń bí èmi nínú ni iyì tó fẹ́ máa gbà yẹn. Kí step mother yẹn gba iyì yẹn gan, ó better màmá yẹn, torí step mother náà mọ̀ ní school bí tọ́mọ yẹn lọ àti bàbá ọmọ yẹn nìkan náà mọ̀ ń bẹ̀.
Wọ́n ní tọ́mọ yẹn bá ti ṣe tán ní school báyìí ló wọ́n máa sọ pé, "I'm going home to meet stepmother. My stepmother is at home, she's expecting me." Bí yẹn tiẹ̀ lù bó fi gbá gba lórí, ó ṣáà jẹ́ kó rógòlò. Ẹ béèrè pé ṣé wọ́n mọ màmá Mohbad ní school yẹn, ní school tọmọ yẹn lọ. Gbogbo ẹnu ni mo fi sọ. Ẹ mọ̀ pé mi ò ní má ṣe. Ẹ béèrè pé ṣé ẹni Yínká TNT ní kó béèrè lọ́wọ́ ẹ pé tọ́mọ ẹ fi jáde secondary school, ṣé wọ́n mọ̀ ń bẹ̀? Step mother àti bàbá yẹn nìkan náà mọ̀. Nobody is talking about the stepmother now. Kọ́lọ̀ tí ẹ̀ dáríjì mi bẹ́ẹ̀ mi náà rò bóyá nígbà tí stepmother sọ pé ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ni, èmi ń bínú pé wáì tó ṣe ń sọ pé ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀, ìyàwó ẹ̀ ni. Ẹ béèrè pé ṣé wọ́n mọ̀ bẹ́ẹ̀. Ìyàwó yẹn 23 kan náà pé àbí 24, ó lóun ti meet Mohbad ní 10 years ago. Ṣe at the age of 13 ló meet Mohbad? Those are the questions tó yẹ kẹ́ máa béèrè. Èmi lọ gẹ́gẹ́ bí abiyamọ lánàá, mo lọ sí candlelight yẹn torí kinní yẹn jó mi lára, mi kò fẹ́ máa gbé sára ni. Ẹ béèrè lọ́wọ́ màmá Mohbad pé ṣé wọ́n mọ̀ ní secondary school tí ọmọ ẹ ti jáde, Abifab College lọmọ ẹ lọ ní Odóngúnyán ní Ìkòròdú, ṣé wọ́n mọ̀ ń bẹ́ẹ̀ tó fi jáde? Step mother ni wọ́n mọ̀ ń bẹ́ẹ̀ àti bàbá Mohbad. Bàbá yẹn dẹ̀ ń so ọmọ yẹn mọ́dì kiri. Ó kọ́ ní carpentry job, ó kọ́ bí carpentry, bàbá yẹn carpenter ni, ó dẹ̀ ń kọrin. Ó kọ́ Mohbad yẹn níṣẹ́ yẹn. Ẹ béèrè lọ́wọ́ màmá yẹn wípé ṣé wọ́n mọ̀ ní secondary school tí ọmọ ẹ lọ? Step mother àti bàbá yẹn nìkan náà mọ̀. Kí ló wá ń jókòó níjókòó ìyá ọmọ fún? Èmi ò ní dákẹ́ torí mo ní fact ni mo ṣe ń sọ̀rọ̀. Mo ní fact yẹn lọ́wọ́ ni mo ṣe ń sọ̀rọ̀ pé no, màmá yẹn ò kì í ṣe ìyá. Gbogbo ẹnu ni mo fi sọ. Mo ní fact lọ́wọ́ ni mo ṣe ń sọ̀rọ̀. Mo ní àwọn nǹkan tó pọ̀ lọ́wọ́ nípa ìyá yẹn mo ṣe ń sọ̀rọ̀. Mo ní fact lọ́wọ́. Ẹ mọ̀ pé mi ò kí ń sọ. Mo ní fact lọ́wọ́ ni mo ṣe ń sọ. Ẹ béèrè lọ́wọ́ ìyá yẹn pé ṣé wọ́n mọ̀. Tí ìyá yẹn gan ò bá ṣọ́ra, màá tún lọ sí studio, màá lọ ṣorin fún un. Abifab College, Odóngúnyán, Ìkòròdú ni Mohbad lọ. Ẹ béèrè pé ṣé wọ́n mọ̀ ìyá yẹn bẹ́ẹ̀. Stepmother ló ń so ọmọ yẹn mọ́ọ̀dí káàkiri. Kódà gan Mohbad tẹ́ ń pè é, Promise lórúkọ ẹ̀ ní school yẹn. Ó dẹ̀ ní ẹ̀gbọ́n tó jẹ́ Blessing. Ẹ̀gbọ́n ẹ̀ ló kọ́kọ́ ṣe tán ní school yẹn kó tó di pé Promise wọbẹ̀. Ṣé wọ́n mọ̀ ìyá yẹn bẹ́ẹ̀? Stepmother àti bàbá yẹn nìkan náà mọ̀. Níbo ló wà? Ṣé bàbá yẹn máa ní kó má lọ wọ ọmọ ẹ̀ ní school? Ẹ jọ̀ọ́, ẹ má máa fi sẹ́ńtì ìyẹn gbọ́ tìta ojókòó. Mo máa gbé case tí mo gbé wá lánàá yẹn, mo máa gbé wá kẹ wá wo nǹkan tí àwọn obìnrin ń ṣe. Ẹ̀yin obìnrin mi, ẹ burú o. Mi ò ní kẹ́ like mi o, mi ò dẹ̀ ní kẹ́ tẹ̀lé mi, torí èmi ò ní fi ẹ̀kọ́. Ẹ mọ̀ pé mò ń sọ̀rọ̀ okó àtòbò lóòótọ́, bọ̀ ẹ rí i pé mo máa ń ṣe oríṣiríṣi. Mi ò base ọ̀rọ̀ mi lórí okó àtòbò torí pé mo ní content tó pọ̀. Mi ní kẹ́ fẹ́ràn mi o, but as long as mi ò lórí ìkànnì yìí, mi ì ní sọ, mi ò ní parọ́, torí tó bá jẹ́ ọkùnrin ló ṣerú ẹ̀, gbogbo yín, gbogbo ayé ló máa ṣe náà máa fẹ́ wọn yín mọ́kùnrin yẹn. Mo sọ fún yín pé àwọn obìnrin ń ba ìgbésí ayé ọkùnrin jẹ́. Àbòsí ọ̀pọ̀lọpọ̀ jẹ́ kẹ́ mọ̀. Mo mọ̀ pé lómi àyìn mi sì máa argue nǹkan tí mo fẹ́ sọ yìí síta o. Ẹ máa argue ẹ̀ síta pé ẹ, do you know what happened? Do you know ṣe kíní kan? Ẹ lè ṣoore fúnyàn kẹ́ ẹ gbójú. Ọ̀pọ̀lọpọ̀ yín, oore ẹ̀dẹ́ lẹ máa ń fẹ́ ṣe fúnyàn. Oore tẹ́ ẹ máa ṣe dání, tẹ́ máa mú kọ́kọ́rọ́ ìgbésí ayé ọkùnrin yẹn dání. Ẹ fẹ́ ṣoore fún ọkùnrin, ẹ fẹ́ mú kọ́kọ́rọ́ ìgbésí ayé ẹ̀ dání. Ẹ fẹ́ ṣoore fún ọkùnrin, ẹ fẹ́ sọ di amúnisìn, ẹ fẹ́ kó wà nínú kótó. Èmi ò sọ pé mo wà saint o. I have never come to you as a saint. Èmi náà níwà tèmi, mo níbi kọ̀kọ̀ tèmi, àmọ́ a dá níbì kan. Ìwà tí ọ̀pọ̀lọpọ̀ yín wù, ìwà tẹ́ fi ń ba ìgbésí ayé àwọn ọmọ yín jẹ́ ni. Tẹ́ ẹ̀ ní mọ̀ pé ẹ ti decide future àwọn ọmọ yẹn gan, káwọn ọmọ yẹn gan tó ní ìgbésí ayé lọ́jọ́ iwájú. Tó wá bá bẹ̀rẹ̀ sí ní backfire, ẹ̀yin náà mẹ́ma lẹ máa sáré káàkiri helter skelter, lẹ máa sáré káàkiri. Ẹ̀ ní mọ̀ pé ẹ ti fìwà yín ba ìgbésí ayé ọmọ yín jẹ́. Ẹni tó dúró nídúró elénìní Fún ọkọ ẹ̀, nídúró elénìní fún ọkùnrin, ó wá rò bóyá ọmọ ìwọ obìnrin máa rí ọ̀nà lọ, kò lè rọ́nà lọ. Ọmọ ẹ tó bá ti dúró nídúró elénìní fún ọkùnrin tí ò ṣe nǹkan kan fún ẹ, wàláì, ọmọ ẹ ọkùnrin ò lè rọ́nà lọ, kò lè rọ́nà lọ. Tó bá ti dúró nídúró àbá ìgbésí ayé ẹni jẹ́, àtúnṣe ayọ̀ di òbu nínú ayé ọkọ tó fẹ́, nínú ayé ọkùnrin tó fẹ́, tó dúró nídúró dìgbà táyé ẹ bá bàjẹ́, ọmọ ọkùnrin tó bá bí ò lè rọ́nà lọ. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ọmọ ẹ ọkùnrin tó bá bí ò lè rọ́nà lọ. Mo ń gbé case yẹn bọ̀, mi ò tí ì dé. Eléyìí ò ṣe pé bí àwọn investigate, eléyìí ò ṣe pé bí àwọn ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwọn tí mo lẹ́yìn tí mo pe obìnrin, àwọn tí mo pè, mo pè wọ́n pé ẹ wo nǹkan tóbìnrin yìí ṣe. O ò ní evidence, o ò ní nǹkan kan, o dẹ̀ dúró nídúró pé o fẹ́ bá yí ọmọkùnrin yìí jẹ́. Ayé àwọn ọmọ ẹ náà máa hang ni. Mi ò ọ̀rọ̀ yìí ò ṣèsìn ilẹ̀ ṣẹ̀ mọ́ ni. Mo fẹ́ káwọn ará Amẹ́ríkà jí dáadáa. Tí n bá lè ṣe léni, màá ṣe. Tí n bá lè ṣe léni, màá fi síjọ́ mi bọ́. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé gbogbo ẹ̀yin tí wọ́n máa ń sọ̀rọ̀ ọkùnrin tẹ́ ẹ̀ ní wọn ní àwọn ọkùnrin olórí burúkú ni wọ́n, kìnìkan kìnìkan, mo fẹ́ kẹ́ mọ̀ pé àwọn ọ̀pọ̀lọpọ̀ obìnrin, wọ́n worse ju ọkùnrin lọ. Táwọn bá fẹ́ ṣe ìka tiwọn, ìka bí ẹ pé káyé ọkùnrin bàjẹ́, kó kú dànù, kó ba yí ẹ̀ jẹ́, kọ́nù ẹ̀ má rojú, káyé ẹ̀ má ráyè, kó má ní lọ síwájú, kí gbèsè ayé ẹ̀ polúkúmuṣú làwọn máa ń ṣe. Ìkà táwọn máa ń ṣe, ìkà tó lè gbẹ̀mí èèyàn ni. Ìkà tó lè gbẹ̀mí èèyàn làwọn obìnrin máa ń ṣe. Ìkà tó lè gbẹ, tẹ bá béèrè ìkà tó tóbi jù tí ọkùnrin kan lè ṣe fọ́bìnrin, tó ẹ̀dẹ̀ tí ń educate àwọn èèyàn pé kẹgbà ká ìkà lọ fẹ́yàwó mi, ìkà bímọ síta, ìkà dóbò mi bọ̀. Ìkà tí ẹ̀yin obìnrin máa ń ṣe, ìkà kí ọkùnrin kú, kó kú tògótògó, kó má ní àṣeyọrí, kó má rìn, kó má jàjàyè nínú ọ̀ràn ìrìn àjò ẹ̀, káyé ẹ̀ bàjẹ́, kí gbogbo nǹkan ẹ̀ dàrú, kó dojúrú. Ah! Mo ń bọ̀, mi ò tí ì dé. Ẹ jẹ́ kí n fi sílẹ̀. Gbogbo ẹni tó bá fẹ́ ra bèbè, mo pe nọ́mbà Yọ̀mí lánàá pé kẹ́ pè ní +234. Ẹ jẹ́ kí n wò. Ah, ẹ jẹ́ n fi sílẹ̀ torí inú ti ń bí mi, inú ti ń bí mi. Mi ì dẹ̀ fẹ́ bínú torí ibi tí mò ń lọ. Èmi kọ́ lèèyàn máa wá sunkún fún. N sọ fún yín pé tẹ bá máa ṣe àwọn ọ̀rọ̀ oní sentiment yẹn, ẹ lọ sọ́dọ̀ àwọn tó lè bá yín polish ẹ̀, tó lè bá yín cover ẹ̀ up. Ẹ lè gbé ọ̀rọ̀ tó ṣe pé kíní wá lọ́dọ̀ mi, kí má túṣu dé sàlẹ̀ kòkò, kí má dá tẹran fẹ́ràn, kí má dá tọ̀ràn fọ́ràn. Èmi kọ́ lẹ ẹ lè gbé gbogbo àwọn ẹkún dẹ̀dẹ̀ mímì yẹn, torí mo mọ̀ pé ẹ lè máa sunkún kẹ̀dẹ̀ máa pààyàn, kó jẹ́ pé ẹ̀yin lẹ̀ ń sunkún, ẹ̀yin lẹ̀ ń fún ọkùnrin lábẹ́rẹ́ oró. Mo mọ̀, obìnrin lèmi náà, obìnrin ni mí. Mo dẹ̀ lè fọwọ́ sọ̀yà pé tó bá ní pé obìnrin gidi, virtuous woman, obìnrin gidi ni mí. Bọ̀ pẹ̀lú ẹ̀ náà, mo níwà tèmi, ìwà mọ̀nàfìkì tèmi mo ní, ìwà tó burú tèmi mo ní. Mi ò, I have never come to you as a saint. Obìnrin ni mí, àwọn ìwà obìnrin yẹn náà máa wà lọ́wọ́ mi, ó kàn máa jura wọn lọ ni. The number to call fún Yomi, fún bèbè, +234909120047467, +2349091200467. Tẹ́ bá fẹ́ bèbè, tẹ́ bá fẹ́ lube, ẹ pè mí sórí +447404851234, +447404851234. Tẹ́ bá fẹ́ lube. Obìnrin ni mí o, mo ò sí in a very good mood láàárọ̀ yìí, pàápàá lórí ọ̀rọ̀ Mohbad. 100%, ìyá ẹ̀ kò ṣe dáadáa rárá, ìyá ò ṣe dáadáa. Gbogbo ẹkún tẹ̀ ń rí tó ń sunkún káàkiri yẹn, mercy after death ni. Níbo ló wà? Typical example, wọn ò mọ̀ ní school ibi tọ́mọ yẹn lọ, secondary school tó lọ, wọn ò rí rí ń bẹ̀, wọn ò rí rí ní secondary school tọ́mọ yẹn lọ, Abidab àbí Abifab Odógúnyán ní Kòròdú. Step mother àti bàbá ẹ̀ náà mọ̀, wọn ò mọ màmá yẹn. So ṣé bàbá máa ní kó má lọ rí? Kò ṣáà ń ṣe boarding. Please, kẹ́ni kálukú mọ nǹkan tó máa sọ fún bàbá yẹn o. Èmi bú bàbá yẹn nítorí pé bàbá yẹn sọ pé wọ́n kó ìfun ọmọ yẹn jáde. Mo wá wò pé irú àrìndínwó leléyìí.
Kí ló dé tẹ̀ ń ṣe bíi pé kìnìún kò fún ọmọ jáde? Ta ló kó jáde? Kí ló tẹ̀ ṣe ń sọ̀rọ̀? Bò tẹ́ bá wo kúlẹ̀kúlẹ̀, ẹ mọ̀ pé that man, áńgẹ́lì kan ló jẹ́ nínú ayé ọmọ yẹn. Tó bá wá jẹ́ pé wá tún wá lọ́wọ́ sí inú ikú ọmọ yẹn, well, ìjọba take action, but áńgẹ́lì kan ló jẹ́. Màmá yẹn gangan tí gbogbo yín ń wò as áńgẹ́lì, òun gangan ní fìtìnọ́tì nínú ayé ọmọ yẹn, torí kò dúró ti ọmọ yẹn, kò ṣe dáadáa rárá. Step mother gan, ó yẹ ká gbóṣùbà fún, torí ọmọ yẹn máa ń sọ ní school pé, "I'm going to meet my stepmother." Ó sì ń rí léwọ̀ ni. Tí stepmother bá ti pa, á ti kú tògótògó, but stepmother yẹn tẹ́wọ́ gbà, bàbá yẹn náà tẹ́wọ́ gbà. Níbo nìyá wà? Ẹ jẹ́ a máa lọ, ó dàbọ̀.